Adúpẹ́ fún Ọlọ́run. Àlékún ìkẹ́ àti ìgẹ̀ kọ́lọ́n kó bá wa ṣe fún aṣíwájú wa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àtàwọn aráàlú rẹ̀ àtàwọn sọ̀hábà rẹ̀. Ọ̀rọ̀ wa léni, ọ̀rọ̀ nípa ìmọ̀ náà ni. A ti sọ fún wa nípa pàtàkì ìmọ̀. Ànábì sallallahu alayhi wa sallam ó ní talabul ilmi fariyadatun ala kulli muslim. Gbogbo mùsùlùmí ẹ gbọ́dọ̀ wá mọ̀ o. Gbogbo mùsùlùmí ẹ gbọ́dọ̀ wá mọ̀ o. Mùsùlùmí ò gbọ́dọ̀ jálá ìmọ̀ kan o. Àwa ní ìmọ̀ yìí pín sí mẹ́ta ní ìmọ̀ tá a gbọ́dọ̀ wá. Ìmọ̀ alákọ̀ọ́kọ́ òun náà ní ìmọ̀ ẹ̀sìn. Torí ẹ̀sìn Ọlọ́run fi dá wa sáyé. Ọlọ́run ní wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Mi ò torí nǹkan kan dáwọn àlejànú àtàwọn ènìyàn bí kì í ṣe pé ká wá sìn mí. Torí ẹ̀sìn la fi wà láyé. Náà ló fi jẹ́ pé ńgbà tá à ń bọ̀ wáyé ẹ̀rí pa àmú nǹkan kan wá. Dábàá tún wá lọ náà, mo fẹ́ digbá, mo fẹ́ dagbọ̀n, àyè náà làá fi sí. Òun ní fowó rẹ, òun ní fi sin ọ́, òun ní fi ilé rẹ, òun ní fi sin ọ́, òun sì ní sin ọ́ sílé, òun ní fi mọ́tò rẹ, òun ní fi sin ọ́. Torí pé kì í ṣe ń tá a wá ṣe láyé nìyẹn. Gbogbo ń tá à ń kójọ láyé nì, àtowó, àti ipò, àti ilé, àti gbogbo ẹ̀, Ọlọ́run fẹ́ ká lò fún ẹ̀sìn tóun torí rẹ̀ dá wa ní. Ká fowó sin lọ́hùn, ká fi ilé sin lọ́hùn, ká fi àwọn ọmọ wa sin lọ́hùn, ká fi ipò wa sin lọ́hùn, ká fi àlàáfíà wa, ká fi sin lọ́hùn. Ilé làbọ̀ wa. Ẹni rí àjò ni wá ìdébi à ń lọ. Ọjọ́ mélòó la ló ń bì? Ìyẹn mélòó ló fẹ́ pé 100 nù wà gan mọ́nsìn? Mélòó ló fẹ́ pé 110? Mélòó? Ọ̀run là á fábọ̀ sí, ọ̀run lẹ́tánítì wà, ọ̀run là á gbé. Ẹni tí o bá ti lẹ́sìn, ẹni ẹ̀sìn ni ọ́. Wàá ṣẹ̀sìn kẹ́yìn ayé ni. Tó o bá ti lẹ́sìn, wàá ṣẹ̀sìn lọ́run ni. Tó o bá ti lẹ́sìn, kìí ṣe pé ètò Ọlọ́run ni, tó Ọlọ́run ló dá wa, ó sì sọ tó torí ẹ̀ dá wa fún wa. Ẹ̀sìn yẹn wá ní dandan ni ká mọ̀, á sì máa ṣe ń tá a mọ̀, á sì máa ṣe nǹkan tá a mọ̀. Kò bá làákà ìmú ká máa ṣe nǹkan tí tá a mọ̀, pé Àkànní á máa ṣe à ń ṣe náà ni. Ìmọ̀ ẹ̀sìn yẹn là kọ́kọ́, ká mọ̀ tàwíìdì, ká mọ̀ tán pèlè bọ, ká lè jìnnà sí, ká mọ̀ run wá kí là ń wí lórí irun, sì ń tiẹ̀ ń wí dáadáa. Ẹlòmíì mọ̀ tó máa táyà láti jọ yìí o, àtàhíyàtú lillah, àzàkíyàtú lillah, ẹlòmíì kan wí ni kò mọ̀ tí ń wí o. Kódà ẹlòmíì mọ̀ tó máa fátíà, ẹlòmíì mọ̀ tó máa fátíà. Ó gbúdọ̀ máa Kùránì ká, ó gbúdọ̀ máa Kùránì ká. Gbogbo nǹkan ní a ṣe nínú ẹ̀sìn ó gbúdọ̀ máa. Ẹlẹ́ẹ̀kejì nínú màtá gbúdọ̀ wá, òun náà ní ìmá téèyàn ó fi wá owó, torí pé ká wá owó ara ẹ̀sìn wa ní a fowó sí lọ́hùn. Ẹ̀sìn wa là gbúdọ̀ jalè, wa là gbúdọ̀ tọrọ jẹ, a gbúdọ̀ jalè, a gbúdọ̀ tọrọ jẹ, a gbúdọ̀ máa gba báárà, a gbúdọ̀ máa ṣe àgbè. Ẹ̀sìn wa là gbúdọ̀ máa yọ zakat, ó láfi ká lọ sí hajj, ó láfi ká tọ́jú ìyàwó wa, ká tọ́jú àwọn ọmọ wa. Bóò láti wá ṣe tá a bá lówó. Islam ò ṣeé ṣe pẹ̀lú òṣì. Owó àláàlí dandan ni ká wá. Ìmọ̀ tá a fi lówó àláàlí dandan ni ká wá. Iléèwé lọ́ọ́ lọ ni o, ó lọ lè kọ́ṣẹ́ ni o, mentorship ni o, training kan ló lọ ni o, kíní kan ló ṣe ni o. Gbogbo ọ̀nà tí a máa fi wá ìmọ̀ tá a fi lè sọmọ náà dowó, dandan ni ká wá rúmọ̀ yìí ká fi lè bá a rí ẹ̀sìn wa sìn. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni ìmọ̀ bá a ti gbáyé. Rọ́bànà àdúrà wa nu, Ọlọ́run o, atina fi dunya hasana, yóò dáa fún wa láyé, wa fil akhirati hasana, yóò dáa fún wa lọ́run, wa qina adhaban nar, má jà wọ̀nà. Ó dáa fún wa láyé, aládùúgbò wa ni ẹ ìmọ̀ tá a fi ráyé gbé, ọ̀ràn yẹn ni ká wá mọ̀ yẹn, torí padà àdúrà táwa náà ń ṣe náà nìyẹn. Ìmọ̀ bóòlù ó ti ṣe pẹ̀lú ìyàwó rẹ̀, marriage, ìmọ̀ bóòlù ó ṣe tọ́jú ọmọ, torí àìnímọ̀ ìtọ́jú ọmọ yẹn làwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ náà fi ń yàyàkuyà léni, torí pàwọ́ òbí ò ní mà. Ìmọ̀ báwo ni èèyàn ṣe máa ń ṣètò nípa ìlera àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo àwọn ọmọ yìí tá a fi gbáyé, a ní láti wá bó ti wò ó ma ká fi lè ní ká lè rí ayé gbé lọ́nà tó nítumọ̀. Ẹ̀ wá rí ọ̀nà olè yẹn máa gbà fi wá mímọ̀. Àkọ́kọ́, kéèyàn máa gbọ́ wá sí. Bá a ṣe jòkó yín sí, gbogbo ọjọ́ Jímọ̀ tá a bá ti ń bọ̀, ìyẹn yìí ti máa ń dé mọ́sálásí ni kí máàmù tó bẹ̀rẹ̀ kútúbà, Lèyẹn ti gbúrọ̀ wá nù mọ́sálásí. Àṣẹ tá ànábì pa wá nìyẹn, sallallahu alayhi wa sallam. Àwọn tó máa ń ṣe kútúbà lọ́wọ́, má kì í yàn, má sálámà sí yàn, tá bá sálámà sí ọ má dáhùn. O ò gbúdọ̀ tẹ fóònù rẹ, o ò gbúdọ̀ máa sàṣìkárù kankan tó bá ti ń kí, o ò gbúdọ̀ máa ka Kùránì tó bá ń ṣe kútúbà lọ́wọ́, wàá máa gbọ́ kútúbà ni. Bí ipò tẹ́tí dáadáa, kó o lè jẹ́ yí pé láàrin ọ̀sẹ̀ kan, ìwọ náà kéwú níjọ́ kan, at least ọjọ́ kan nínú ọ̀sẹ̀, o gbúdọ̀ fi kéwú. Kéwú là wá ń ké níbi kútúbà tó ń ṣe fún wa. Kéwú ni ká máa gbọ́, bẹ́ẹ̀ náà ni ká tó máa gbọ́ wá sí, ká láwọn àfà nílé tá a lè máa gbọ́ wá sí wọn nígbàlégbà. Àbá ti ń gbọ́ wá sí, ìmánì wo máa lékún, àtàwa, àtàwọn ìyàwó wa, àtàwọn ọmọ wa, ká máa gbọ́ wá sí. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni kíkà. A máa fi kíkà nǹkan, a máa fi wá mọ́. Àkọ́kọ́ àṣẹ tọ́lọ́ ti ẹ̀kọ́ pa wá nìyẹn. Èèyàn máa ka Kùránì dáadáa, wàá máa kà túmọ̀ rẹ̀. Ẹ lọ lé kéwú, ẹ máa lọ ka Kùránì, ẹ lọ wá ìtumọ̀ Kùránì. Translation, wọ́n ti tú gbé e láti bẹ̀rẹ̀, wàá kà tí ó fi délẹ̀. Kò pọ́n ẹ lé. Ọlọ́run wá sọ Kùránì kalẹ̀, wọ́n sì ń gbáyé òtí ẹ̀ máa ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Irú ayé wo nìyẹn? Wọ́n sì ní Kùránì lẹ́gbẹ̀ẹ́. O ò tí wò, o ò tí ẹ̀ máa ti ń wí. O kàn ní ṣòro, o ní problem, òun wáṣẹ́, òun wówó, òun wá bò, òun wá Kùránì. Kíkà yìí nìkan náà ni. Tọ́lọ́ wọn sọ kalẹ̀ torí kalẹ̀ bá a ká nìkan ni, àbí kalẹ̀ bá a lò. Ẹ dákun, ẹ já padà sí di Kùránì. Àti bẹ̀rẹ̀ ní kó ti gbé. Ojoojúmọ́ níye tó ń kà ń bi Kùránì tí wàá fi kà á délẹ̀, wàá tún tún gbé padà. Èyí tí ò bá yí ọ béèrè lọ́wọ́ àwọn afá. Bẹ́ẹ̀ náà la àwọn tíra súnà, hadith. Ẹ jẹ́ gbogbo wa ní ká ní Sahih Bukhari, Sahih Bukhari ká ní nílé, Sahih Muslim ká ní nílé, Riyadu Salihin ká ní nílé, ká ní láìbírì kékeré kan nílé wa táwọn ọmọ wo mọ̀ pé mùsùlùmí ìkra, ìjọ ìkra ni wá. Àṣẹ tọ́lọ̀ kọ́kọ́ pa wá nìyẹn, a máa kàwé ni, a máa kéwú ni, ká máa ka nǹkan, ká kà nípa nẹ́bì, ká pa sírọ̀ rẹ̀. Àwọn mọ́sálásí wa, ẹ má jẹ́ kí tẹ̀síìrì jẹ́ pé inú Ramadan nìkan lẹ́ẹ̀ máa ṣe tẹ̀síìrì fáwọn ènìyàn. Ọ̀dọ̀ wa níbi ọ̀sẹ̀ ọ̀sẹ̀ la máa ṣe tẹ̀síìrì. Ọ̀sẹ̀ ọ̀sẹ̀, gbogbo ọjọ́ Jímọ̀ láàrin Maghrib àti Ìṣá lè máa ṣe tẹ̀síìrì. Bẹ́ẹ̀ náà ni kó wà ní gbogbo mọ́sálásí, kì í ṣe inú Ramadan nìkan. Káwọn èèyàn fi mọ̀ túmọ̀ ẹ̀sìn, ká fi mọ̀ túmọ̀ Qur'an. Bẹ́ẹ̀ náà ni a máa wá mọ̀ látara ká lọ lé kéwú. Wàá dìde ńlẹ̀ wàá lókè, èmi náà fẹ́ kéwú. Kí ni tí mà ìmọ̀ Qur'an ká gba lé kéwú lọ. Tó o bá lọ sí físíkà, àwọn tó ń ti fáṣúà, òun náà wà lẹ́ni tó gbógbúrọ̀ ká náà ni, ó gbúdọ̀ wá mà ní. Bẹ́ẹ̀ náà ni kájọ stọ́dì papọ̀ nínú fámìlì, àwa àtàwọn ọmọ wa. Ó yá, òní tí gbogbo yín wà nílé yìí, ó yá, ìwọ ká bí ìbú wa, ká bá inú Al-Qur'an Karim, kájọ ṣàlàyé rẹ̀, kájọ gbọ́rọ̀ Ọlọ́run. Ó ṣe pàtàkì. A lè lo fóònù wa láti fi wá mímọ̀. Fóònù rẹ, o lè fi wá mímọ̀, o lè fi gbọ́ wáàsí. Nǹkan kan tó mọ̀ ń pẹ́ sí, o lè gbọ́ lecture lórí ẹ̀. O lè fi há Kùránì. Ojoojúmọ́ o lè máa háyà kọ̀ọ̀kan. Nínú ọ̀sẹ̀ o lè máa háyà kọ̀ọ̀kan. Tó bá ń yá háyà kọ̀ọ̀kan lójoojúmọ́, láàrin ọdún, wọ́n náà há bí 300 verses ló ti háyẹ. Ẹlòmíín nù wa, kúlù aláwọ̀, iná àti iná àti fatia títí fi ń kírun lágbà tó ṣe wà lọ́dún 10, ọdún 15 náà ní káfí dè ní. O kú lójú kan. Àà, mùsùlùmí kò yẹ kó rí bẹ́ẹ̀. Bàbá wa ní ta ń wá mímọ̀. Àwọn kan sáà là ń wá mímọ̀ lọ́dọ̀ wọn. Ẹ̀kọ́ kan wà tá a gbọ́dọ̀ lò pẹ̀lú àwọn àfa o. Àwọn àfa, Ànábì sallallahu alayhi wa sallam, Ànábì ní al-ulama warathatul anbiya. Àwọn àfa náà jogún àwọn ànábì Ọlọ́run o. Àwọn ànábì Ọlọ́run, wọn ò ní kankan tí wọ́n fi ilẹ̀ fáwọn èèyàn bí ibà ṣe ìmà. Àwọn àfa ni wọ́n jogún àwọn àfa, àwọn jogún àwọn ànábì Ọlọ́run. Gbogbo ẹni tá a bá ń gbọ́ wá sí rẹ̀, tá à ń kéwú lọ́dọ̀ rẹ̀, tá à ń kẹ́kọ̀ọ́ lára rẹ̀, ẹ̀yin náà ti di àfa fún wa. Ó ti di àfẹ́sìn fún wa. Ó ti di tíṣà wa. A sì gbọ́dọ̀ mú ojúṣe tá a gbọ́dọ̀ ṣe pẹ̀lú wọn. Láàrẹ̀, òun náà ní ká máa pọ́n wọn lé, kí á respect wọn. Tá bá respect àwọn àfa, Ọlọ́run la respect yẹn. Tá bá respect àwọn àfa, Ànábì sallallahu alayhi wa sallam la respect yẹn. Gbogbo àwọn ànábì Ọlọ́run la respect. Tá a bá kọyán àwọn àfa kéré, tá a disrespect wọn, Ọlọ́run la disrespect, Ànábì la disrespect, Islam la disrespect. Ọlọ́run bú àwọn kan ní Al-Qur'an Al-Karim, Ọlọ́run àà sóhun Ọlọ́run náà wá fi ń ṣe yẹ̀yẹ́, àáyá òun náà fi ń ṣe yẹ̀yẹ́, ànábì òun náà fi ń ṣe yẹ̀yẹ́. Ọlọ́run ní ẹ má wí nǹkan kan mọ́, ẹ ti di kèfèrí pẹ̀lú nǹkan tẹ́ sọ jáde lẹ́nu yẹn. Torí wọ́n ń fa àwọn kan nú àwọn àfa àwọn sàábé, wọ́n fi wọ́n ṣe yẹ̀yẹ́ nìkan, wọ́n ní wọn ò mọ̀ ju nú wọn lọ, wọn ò mọ̀ ju ní tí wọ́n jẹ lọ, wọ́n wá ń bú àwọn irọ́ sì náà ń pa mọ́ wọn. Ọlọ́run àwọn ilẹ̀ ẹ̀ ń fọ̀rọ̀ Ọlọ́run ṣe yẹ̀yẹ́ nìyẹn, tó láwọn tán ní màá ń pa ilẹ̀ fi ṣe yẹ̀yẹ́ yìí. Ọlọ́run ní ẹ má wí nǹkan kan mọ́, ẹ ti di kèfèrí.
Fún gbólóhùn tẹ́ ẹ sọ yìí tẹ́ ẹ fi ń bú wọn lérí irọ́ yìí, bó ṣe lágbára tó nìyẹn. Àwọn àfáà yẹn máa ń dáàbò bò wọn ni, àwọn àfáà yẹn máa ń sọ̀pọ́tì wọn ni, yẹn máa ń sọ̀pọ́tì wọn, pàápàá jùlọ gbogbo àwọn àfáà wa tó jẹ́ pé ẹlòmíì ò sí lórí payroll, wọn ò ní dandan sálárì fún wọn, ẹni mímọ́ sì ni wọn. Àwọn àfáà tán kọ́ àwọn ọmọ ilé kéwú, ẹ dákun, ẹ má jẹ́ kí ilé kéwú lé, ẹ má jò ó kú. Gbogbo ntẹ́lómi máa lé ní ntọ́ ké lọ́dọ̀ àwọn àfáà rẹ láwọn local imams yẹn, local scholars yẹn, ntọ́ mà láti gbà náà náà ló mọ̀dọ̀ ní. Ẹ má jẹ́ kí ilé kéwú lé, ẹ má jò ó kú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà yìí, àwọn èèyàn san school fees, náà máa ní ká lọ bá ní káwọn ọmọ ká lọ gba school fees wa, àwọn òbí ó tún máa bu àfáà nígbà míì. Jòkólẹ̀ wàhálà àfáà yìí pọ̀, èló ni ẹ̀wọ̀n ìtẹ̀ ń san school fees, ẹ̀wọ̀n ìtẹ̀ ń san fáyé, ẹ̀wọ̀n ìtẹ̀ ń san fáyé, èló làwọn àfáà ń béèrè lọ́wọ́ àwọn ọmọ tẹ́ ẹ̀ tún ní sanwó fún wọn. Ẹ fowó yìí wá lùbáríkà fáwọn ọmọ yìí. Gbogbo wọn tó wàá fọmọ rẹ sílé kéwú, wàláhì ó ṣàbòsí fáwọn ọmọ rẹ o. Ìwọ táwọn ọmọ rẹ tó fi wọn sílé kéwú, ò jẹ́ kí wọ́n mọ Ọlọ́run, wọn ò mọ Kùránì, wọn ò mẹ̀sìn, wàláhì ó ṣe àbòsí fún wọn o. Ó kújọ́ tó pàdé ìwà àtọlọ́run o. Kó mọ́ jẹ́ pé ìjà ni wà àtàwọn ọmọ rẹ ilẹ̀ ìjọ jà lọ́run. Òun ló bí wa, kò fọlọ́run mọ́ wa, kò fọ̀nà ẹ̀sìn kọ́ wa. Ẹ dákun, ẹ má jẹ́ àṣàbòsí fáwọn ọmọ wa o. Èyí tó dáa ni pé gbogbo táwa bá mọ̀ nínú ẹ̀sìn, kárí pé àwọn ọmọ wa nímọ̀ jù wá lọ. Wọn ó sì ẹ̀sìn yìí, wọn ó sì jù wá lọ. Àwọn ò gbé kalẹ̀ ńjọ́ kan, tá la gbé kalẹ̀ fún, tá la gbé kalẹ̀ fún. Àwọn àfa, ẹ jẹ́ á sọ̀pọ́tì wọn o. Àwọn àfa lé, àwọn àfa lé, àwọn mọ́mù tán kírun fún wa gbogbo wa, ẹ sọ̀pọ́tì wọn, pàápàá jùlọ àwọn tó wò ní sálárì kankan. Ẹlòmíín gba sálárì tí ò ní túmọ̀, àwọn míì ò tí ẹ gba nǹkan kan, ẹlòmíín kọ́ àwọn ọmọ ní kéwú, èló làwọn ọmọ mú wá, 30 naira, 50 naira, 100 naira. Tẹ bá fẹ́ yọ zakati yín, gbogbo àwọn àfa àtàkọ́ ọmọ ní kéwú yẹn, ní kọ̀rọ̀ lé, ní kọ̀rọ̀ lé, ládùúgbò ládùúgbò yẹn, ẹ bẹ̀rẹ̀ zakati lórí wọn. Zakati lè fitiri yín gan, àwọn ni ẹ gbé fún kí kéwú lé má fi kú, ẹ má jẹ́ kí kéwú kú. Àwọn àfa yòó kí expose wọn níta, wọ́n bá kú sí one on one lẹ́kọ̀ọ́ wọn, lẹ́kọ̀ọ́ correct wọn. Wọ́n yẹ expose mistake àfa níta, àfi tó bá jẹ́ pé mistake tí gbogbo yẹn ti mọ̀ lókù. Ẹ dákun, ní ìparí, táwa là ń pè láfa. Torí pé àwọn kan ti kú òde léni, táwọn náà ń pè àwọn aláfa, àwọn èsì ìsàfà. Àlùfáà ni wọ́n, àwọn abẹ̀sìjẹ́ ni wọ́n. Ìntẹ́fì kọ́kọ́ máa fa, òun náà ni pé àfa ó ní máa Kùránì, ó ní máa àdíìsì, ó sì ní máa bá a ti máa tú Kùránì, bá a ti máa tú máa àdíìsì. Ìntẹ́fì máa fa nìyẹn. Kùránì àtàdíìsì, Kùránì àti súnà, ibẹ̀ lẹ́tì máa fa o. Ẹlẹ́ẹ̀kejì, àfa ńlò tó mọ̀. Tọ́lọ́lọ́ ní àtàwọn ní nasa bìlìbìlì sẹ́ ẹ máa sọ nǹkan kan fáwọn ènìyàn wàtá ń sáwọn náà àfúsàkún, ẹ̀yin tẹ́ ń sọ ẹ gbàgbé ara yín, wà á ń tó tẹ̀fí náà kìtà, ẹ̀yin àfa náà sì lẹ́ ń kà àfàlà àtàkì lómi eré yìí ò pé nìyí. Sẹ́yìn kọ́lẹ̀ ń sọ fáwọn ènìyàn ni. Àfa gbọ́dọ̀ lo ìmọ̀ rẹ̀. Ibi tá a ti máa ń mọ lówó kì í ṣe pé ó fi owó ó fi rán sọ. À ń mọ lówó torí aṣọ tó wọ̀ pé á olówó lẹ́nu yìí, torí ilé tí ń gbé, torí mọ́tò tí ń gùn, ilé ìwé táwọn ọmọ rẹ̀ ń lọ. Bẹ́ẹ̀ náà ni tá a máa fi máa fa, òun náà ni kó wúwa àfa, kó sì ṣe àfa, kó sọ̀rọ̀ àfa, kó rìnrìn àfa, kó sì ẹ̀sìn ipe àfa lélẹ́yìí, ẹni tó jogún ànábì Ọlọ́run lélẹ́yìí. Ẹlẹ́ẹ̀kẹta, àwọn àfa tàbá fẹ́ mọ̀ wọn, wọn a máa pọ́n àwọn ẹni iwájú, wọn a máa pọ́n wọn lé. Gbogbo àfa àti bá ti ń bú sàbí ànábì, eléyìí wòye sáfà ìsúnránṣẹ́ ni. Gbogbo àfa àti bá ti máa bú sàbí ànábì kìí ṣe àfa Islam. Èyí bú àwọn ẹni wọlé, èyí bú àwọn ẹ̀tàn ti lọ, torí pé túrú wọn lẹ̀sìn fi dọ́dọ̀ títí wá. Tàbá ti wá bú wọn, àti bú ẹ̀sìn wọn, àti bú ànábì náà nìyẹn. Lára ń tẹ́ fi mọ àwọn àfa, òun náà ni pé wọ́n tún máa respect ara wọn. Àfa gidi tó jẹ́ pé àfọ Ọlọ́run ni tí ń wọ̀ ọ̀run, àfa ẹgbẹ́ rẹ̀, wọ́n máa respect ara wọn ni, wọ́n máa ṣàdúrà fúnra wọn ni, wọ́n máa béèrè ara wọn ni. Tẹ́ ẹ bá ti ráfà kan tí ń ba àfa mi jẹ́, tí ń fọ lẹ́yìn, tí ń sọ̀rọ̀ lẹ́yìn láì dáa, ẹ mọ̀ pé kìí ta ni ìlara ní. Ìlara làwọn àfa máa fi búra wọn. Gbogbo ẹ̀yin àfa tẹ́ ẹ máa ń búra yín lérí íńtánẹ́ẹ̀tì, lórí social media, ẹ lọ lè bẹ̀rù Ọlọ́run. Ẹ lọ wọnú ọkàn yín. Sẹ́sìn náà lẹ fẹ́ gbéga, àbẹ́ ẹ fẹ́ promote ara yín? Kódà tán bá bú ọ níwọ̀ àfa nínú Al-Qur'an Al-Karim, Ọlọ́ni wa ibadur Rahman, àwọn ẹrú sí mi Ọlọ́run gidi. Alladhina yamshuna ala al-ardi hauna, ìní pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni wọn. Wa idha khatabahumul jahiluna, táláì mọ̀kan tó bá sọ̀rọ̀ òdì sí wọn, qalu salama, àwọn onísọ̀rọ̀ òdì sí.
Aláìmọ̀kan bó kílẹ̀ respect ọ̀dọ̀ aláìmọ̀kan tẹ́lẹ̀, ọ̀rọ̀ òdì ni ó sọ sí yín. Tán bá wá sọ̀rọ̀ òdì sí kọ́ọ̀lù sàlámà, ọ̀rọ̀ àláfíà làwọn sọ, wọn ò ní sọ̀rọ̀ òdì sí wọn. Ibi tá a sọ kọ́ mọ́ àfa nìyẹn. Àfa ẹni tó bá sọ tó bá ẹ̀kọ́ ọ̀rọ̀ ẹ̀sìn ni ẹ clarify ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ fi personality ẹ fi lẹ̀, ọ̀rọ̀ ẹ̀sìn ni ẹ máa dá sí, ẹ fi personality àwọn èèyàn fi lẹ̀, káfà máa wá ṣépè, káfà máa bú ebu, eléyìí wòye sàfà gidi. Àwọn àfa máa ń respect ara wọn ni, ó sì respect opinion others. Bákan náà, ẹ ní ráfà kan kó máa promote ẹgbẹ́ rẹ̀ àbíjọ rẹ̀ kọ́ wa ní bí tó ń pèpè sí, àfikẹ́ wà ní Tìjàníyà, àfikẹ́ wà ní Ṣàṣìlíyà, àfikẹ́ wà ní Jàǹjàlíyà, àfikẹ́ wọ Ṣíà, àfikẹ́ wọ Ahmadiyya. Àfà gidi Islam, Islam, Sunna, ìlànà Nabi ìní ó máa pèpè sí láfà gidi. Àfà tí máa ti ń dákọ ẹlòmíì, àfà mi ń dákọ ju ànábì lọ, ẹ máa tẹ̀lé àfà kan ju ànábì lọ, eléyìí wòye sí àfà. Àfà tó bá ti jẹ́ pé ń fún yín ní nǹkan ẹbọ, eléyìí ẹ sọkọlé ni, eléyìí ẹ rí mọ́lẹ̀ ni, eléyìí ẹ òkígbẹ́ ni, eléyìí pààrọ̀ ni, eléyìí wòye sáfà. Àfà tí máa ti ń fún yín ní ẹ kíní kan lẹ́ẹ̀ fi wówó, oògùn owó lélẹ́yìí, adìẹ yìí, adìẹ funfun, ẹ fi wẹ gbogbo ara yín, ẹ bá wá fi wọ gbogbo ara, ẹ bá fi nu ara tán, ẹ wá du ẹ̀jẹ̀ rẹ̀ báyìí lẹ́ti ṣe, eléyìí ń wòye sáfà. Ògúnjìmí àdínní làwọn eléyìí ń, àwọn Ògúnjìmí àdínní làwọn eléyìí ń wòye sáfà. Àfà tí bá ti ń tẹ yẹ̀pẹ̀, tí ń fi yẹ̀pẹ̀ ṣeré bí ọmọdé, àfà tó lóun wúra wọ̀, àfà tó lóun mọ̀ntẹ́yìn òmà, àfà tó lóun rí tẹ àtẹ́lẹwọ́, àfà tó ní tẹ mútọ̀sùbà orí kìíní kan, àfà tó lóun rí kìíní kan ní omi, irọ́ ni gbogbo wọn pa, wọn ò rí nǹkan kan, ènìrọ́ ni wọ́n pè é sí àfọ́ Ọlọ́run àfẹ́sù ni wọ́n. Àfà àti bá ti ń pè àwọn èèyàn sára rẹ̀, àfà máa ń pè àwọn èèyàn sọ́lọ́run. Ẹ wá mọ Ọlọ́run lára mi, kì í ṣe dandan ní kẹ́ ẹ mímí, ẹ sá ti mọ Ọlọ́run lára mi. Àfà àti bá ti ń jà sọ́rọ̀ ayé, the latest aago tó dáa jù olóògbúrọ̀ ló, fóònù tó dáa jù olóògbúrọ̀, aṣọ tó dáa jù, mọ́tò tó dáa jù, ilé tó kí láǹfà àwọn pẹ̀lú ògbélé yìí, kò sí tó burú ń bẹ̀ káfà gbáyé tó dáa o. Tàtẹ̀lé ẹ kó gbé bí ẹṣẹ́ yìí, ṣùgbọ́n kó wá jẹ́ pé tí wàá kó sọ́kàn rẹ nìyẹn pé àwọn èèyàn ti mọ̀ ẹ́ pé ààyè ni ń wá. Ẹ dákun, ẹ jẹ́ á ṣọ́ra fún wọn o. Àwọn àfáà kan wá ń bẹ tó jẹ́ pé ìlànà wọn lé ní bí ìlànà àwọn Kírísítẹ́nì ni. Special tahajjud for January 26, 2026, my year of restoration, my year of this, special dua, special nafila. Gbogbo ẹni tó bá ti pè é fún special àdúrà kan, ipe aṣọ ọ̀kan lẹ̀ wọ̀ tẹ́ ẹ bá ń bọ̀ wá síbẹ̀, wọ́n yé ṣe àfọ́ Ọlọ́run o, ẹ̀sìn òye wọn. Aṣọ white lẹ́wọ̀, aṣọ green gbogbo yín gbọ́dọ̀ wọ̀, agbọ̀kín lẹ́wọ̀, òru là á ṣe, ọ̀sán là á ṣe, special kunfire kun of the Quran, special kìnìkan, irọ́ ni gbogbo ẹ̀ pátá. Ẹ dákun, ẹja mọ́ta là á ń pè láfa, káfílẹ̀ mọ́ta là á máa gbọ́rọ̀ wọn, ká má bàa sì wá lọ́nà. Ọlọ́run ò ní sì wá lọ́nà o. Kọ́lọ́n kó sàwa náà láàfà, kọ́lọ́n kó sì wá láfa súnà, èyí tá a wí kọ́lọ́n kó fi ṣe wá láǹfààní.